Lẹ́ni Wàsíù Àlàbí lè má jẹ́ bàbá fún Alhaji Táyé Àkàndé Currency lẹ́ni, wọ́n ti pè ní bàbá mi rí. Tó ní bá tiẹ̀ wá ṣáájú ọ̀tẹ̀ wọ́n padà ń yà lẹ́ni, wọ́n ti sọ pé bẹ́ẹ̀ ni lánàá. Orúkọ tèmi ni Queen Adépéjú Àwẹ̀ní, tí everybody mọ̀ sí Alájẹ́ Ọ̀gá Ńlá. Àwọn èèyàn kọ̀ọ̀kan dẹ̀ tún máa ń pè mí ní Angelina. A bí mi ní Ìrèwọlé Local Government nílùú Ìkirè ní Ọ̀ṣun State. So mo ka primary school níbẹ̀. Mo wá lọ ṣe kékeré mi tó kù níjẹ̀bú Òde. Ibẹ̀ ni mo ti ka secondary school. Mi ò kọ́ṣẹ́ orin o. Ìyá mi, ọwọ́ ìyá mi ni mo bá iṣẹ́ yẹn. Fújì ni màmí ń kọ láyé ní ìgbà tí wọ́n wà, wọn tí kò wọ́n wà láyé o. Wọ́n ń kọ Barrister line nígbà yẹn. Ṣé mọ̀, oníkálukú pẹ̀lú ibi tí ó belong sí. Ó dà pé wàhálà yẹn fẹ́ pọ̀, àwọn stop. Ìgbà tẹ́mi gan dìde pé mo fẹ́ máa ṣe, mi ò gbé lọ́dọ̀ wọn, ọ̀dọ̀ bàbá wọn ni mo gbé. Problem yẹn pọ̀ gan, wọn gbà fún mi sáà ni. Mo lè dọ́gbọ́n láti ilé ìjọsùn lálẹ́ báyìí, mo lè dọ́gbọ́n yọ́ bọ́ta nílé kí n sá lọ. Tí wàá gbọ́ pé lérè kan lè mi kan máa lọ síbẹ̀. Tí bá dé, wọ́n á lù mí bí. Tí bá ní mo fẹ́ ṣe rehearsal nírọ̀lẹ́ báyìí, bàbá mi àti lọ wá àwọn ọmọ kéékèèké, wọ́n ti sa òkúta sínú bucket. Tí bá ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n á máa ju òkúta yẹn látòrí òkè báyìí sí mi. Màá ní bàbá wo wà lélẹ̀. So mo dẹ̀ stop, mo ṣe mọ́. But ní ọdún kan, mo wà bóyá age of primary six nígbà yẹn, pé máa nǹkan ní Alhaji Wàsíù Àlàní Dáńfó kiri. Ibi tí mo kọ́kọ́ ti gba microphone nìyẹn pé ṣẹ̀pá kọ́kọ́ ṣe kéékèèké lágbẹ́lé, mo ò tí ì dúró on stage rẹ̀. So wọ́n kàn wọ́n play fún màá yẹn fún súná ọmọ ẹ̀ ní Ìkirè, wọ́n pẹ́ nìyẹn ní Alhaja Mistura Alápẹ̀rin. Mo kàn lọ síbẹ̀ ni. Mo bá lọ bá bọ̀dá yẹn pé ẹ jọ̀ọ́, mo fẹ́ kùn báyìí báyìí, mo fẹ́ kọrin. Mo ṣáà kọrin níbẹ̀. Wọ́n gbé mi sókè báyìí torí mo kéré, orí tébù náà gbé mi sí, bẹ̀rẹ̀ sí kọrin. Wọ́n nà mí gbà tí mo délé bí kí n kú. Ṣé mi ní fi iṣẹ́ ìsílẹ̀ báyìí? Mo wá rántí ọdún kan, Alhaja Sàláwà Àbẹ̀ní. Mo ń wo ọjọ́ tí kọ́lọ́mọ kọ́lọ́rọ̀ ẹ̀mí wọn, tí ìjókòó àti ìdúró máa pa ẹ̀mí àti wọn pọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn. Wọ́n wá play fún Alhaji, mo máa ń sọ ọkọ̀ ìjàmbá bóyá ọkọ̀ sọ ọkọ̀ àjẹ́ ní Kétu. Mo láti lọ síbẹ̀ pé mo fẹ́, àní mo fẹ́ kọrin sẹ́ẹ̀. Wọ́n gbé mọ́tò band boys wá lọ́jọ́ náà. Mo láti wá lọ sá sí abẹ́ síìtì mọ́tò kan níbẹ̀, mo sá wọlé. Wọ́n gbé bébì kan dání lọ́dún náà lọ́hùn wá sí sóyè. Wọ́n sá sábẹ́ tébù pé àjọ máa délé wọn lénìí ni mo fẹ́ kọrin. So bó ṣe lọ, wọ́n ti kọjá ọjọ́ ta síwájú, ẹnìkan wá tẹ ọwọ́ mi mọ́lẹ̀. Ọwọ́ ìmọ̀ ń try láti ọlá bẹ bàtà nìkan ni à ń kọ́kọ́ wà ní abẹ́ síìtì mọ́tò sáà park, mọ́tò alájà wà ní iwájú, ọ̀hún pé mọ́tò band boys wọn mọ́tò yẹn ó ti dúró, kí ló ṣẹlẹ̀? Wọ́n náà wà lọ park níwájú, wá dúró. Náà bá gbé mi bọ́ta báyìí. Mo sun alájà bá ní ókè wò mí sìn báyìí. Olórin ni mí, olórúkọ dẹ̀ làbùkún wá ká. Tí mo bá ṣe báyìí gbé ẹ lọ sílé, tí pépà bá gbé àbí kankan bá gbé, wọ́n wá sa tẹ́tẹ́ náà yẹn jọ níjọ́ yẹn àzọmọ kékeré. Mo sá ń ké, wọ́n wá fún mi business card pé kí n jọ kí n wá wọn rí. Àwọn ní interest nínú mi pẹ̀lú nǹkan tí mo ṣe, but àwọn ò lè gbé mi lọ. Ìgbà mo délé, wọ́n na tèmi bí kí n kú torí wọ́n ti ń wá mi látàlẹ́. Mo ti lọ sáàlì pàtí yẹn pé mo fẹ́ wo nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ jẹ́nu àwẹ̀, ṣùgbọ́n mi ò lọlé. Mo tún délé nìkan bí aago 9 ọjọ́ kejì, wọ́n na tèmi bàjẹ́. A ní nǹkan yìí ó dìgbà tí mo bá ṣe kí ni tí mo bá ṣe. Ọjọ́ tí mo bá tún ní opportunity àti rí woman yẹn, mo lọ sí Oyin Mọmọ, Sáfẹ́jọ́ ló gbé mi lọ sí Oyin Mọmọ. Mo fẹ́ ṣe lọ́sìn késẹ̀tì kan jọ yẹn. Bí àwa ṣe ń wọlé báyìí náà ní Sàláwà ló ń lọ yẹn, ó dùn mí tó dìkọ̀. So oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sá pé mo dá dúró. Mo ti 25 years now tí mo ti wà báyìí, tí mo ti dá ń ṣe fúnra mi. Alihamdulilayi, kọ́lọ̀ kó fọ̀rùn kẹ́ ó sálẹ̀ Ìyábọ̀. Mo like ẹ̀, mo dẹ̀ rí gẹ́gẹ́ bí èèyàn tó yẹ pé àṣìwájú ni tó mi láti ní mind nígbà yẹn láti lọ use máwọn thunder ṣẹ̀dẹ̀ mo rí sájẹ́ pé méjì obìnrin kò dénú. Mo á wò pé tí mo bá dúró sí ìbàyí, alájà ilé má gbà fún mi bọ̀.
Nínú ewu kan ní ọdún náà lọ́hùn, ó wá play ní Ìsọlọ̀, ó dẹ̀ wà nínú oyún. Mo wá lọ síbẹ̀, wàhálà ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn, ogun yẹn ṣẹlẹ̀ bọ́, mo ò lè súnmọ́ ṣe. Mo máa wò pé kíní kan máa ń avoid nǹkan kan bí embarrassment, pé èmi kọ́ ni mo ní show yìí. Mo dẹ̀ ti máa lọ máa lobby fún mic ní show. Ẹlòmíì á fún, ẹlòmíì ò ní fún ẹ. Ẹlòmíì gan lè má jó òun ló ní show yẹn, láti gbé microphone fún gan, láti gbé fún another person, it's a problem, kò ní gbé sílẹ̀. Èmi ò dẹ̀ like, èmi máa ń avoid pé àtọ́ wáyé pé mi mo ní show mi, mo lè fight anybody tí mo bá fẹ́. Wáyé pé wọ́n máa ló bá pè mí láti kọrin, ó yá, èyí tó pè máa gbé fún ayẹkẹ́ máa kọ́ lọ. Kò sí nǹkan tá a mú wálé ayé. So ó sábẹ̀rẹ̀ sí ní try láti kó bẹ́ẹ̀, ó já bẹ́ẹ̀ mi ṣe mú fóònù yẹn ṣe mọ́ wá láti ìnà bẹ́ẹ̀ mi ṣe mú fóònù ẹnu bí mo ṣe mú, sorry, microphone, ibi tó ti gbórin yẹn kalẹ̀ lèmi ti gbé. Ó tó wà pé àbọ̀ ti lọ, ó ti pẹ́, ṣùgbọ́n èmi náà mo fara gbá nínú ẹ̀jọ́ ẹ̀ mo jẹ wọ́n náà mi bíi méjì kú níjọ́ yẹn ní sọ̀lọ̀. Alihamdulilayi, ọpẹ́ fọlọ́. Mo rí woman yẹn gẹ́gẹ́ bí ẹni pé, ṣùgbọ́n kọ́lọ̀ kó lọ́ra ẹ̀mí ẹ̀ nínú onífújì. Onífújì nìkan kọ́ lèèyàn máa ń wò. Even nínú àwọn tó yẹ pé wọ́n ń kọ Islamic, máa ń wo ẹlòmíì báyìí, orí mi máa ń wú pé, ah yes, èèyàn ló ń kọrin báyìí tó ti yé ń bẹ́yẹn. Ó dàbí ọdún kan nìyẹn, mo fẹ́ ṣiṣẹ́ kan ní GWS, no, yes, ní ẹ̀yìn Excellence Hotel ní ọgbà. Torí àwọn studio ńlá ńlá mo wá lè fẹ́ ṣiṣẹ́ mi, mi lọ sí studio kékèké. So singer wá dé, mo lo singer fúnṣẹ́ yẹn, mo dẹ̀ lo Thunder, mo dẹ̀ lo Àkíkí. Wá ní à, àǹtí àwẹ̀ ní ẹ̀yìn ni mo rí wẹ́rẹ́ yìí, ṣé mọ̀ pé ní tó ń wò kò ní mọ̀ pọ́n ń wò òun. Mo wá ní alihamudulilayi, ní à ẹ kò mi pé bẹ́ẹ̀ rí àbẹ́ mo ẹ̀rọ mo tẹ́ máa ń kọrin dé pé jù mo tún dé o, àwẹ̀ ní mo tún dé péjú lọ́mọ Nàìjíríà tí wọ́n ń wí pé èmi ò dẹ̀ mọ́, mi ò rí. Mo wá ní alihamudulilayi. Èyí náà mo tún wá padà pè Johnson pé ká tó jọ ṣiṣẹ́. So gbogbo irú àwọn èèyàn bẹ́yẹn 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 bẹ́yẹn, wọ́n lè má tó yàn, but tẹ́ pé tó má ṣe nǹkan, jẹ́ kó rí yẹ wípé ọmọ tí ò tó mi ló ń ṣe nǹkan báyìí. Sẹ́ni wọ́n gbọ́ nǹkan àsìkò ni. Mi ò rò pé yàwá báwọn tí ó jù mí lọ. Mo máa ń wo ẹni tí ò tó mi gbà yín pé ah, ṣé bí nǹkan lélẹ̀. Àwọn àríkọ́sẹ̀ wọn pọ̀ gidi dáadáa. Ṣebí ìyá mi gbà tán kọrin fújì ni wọ́n ń kọ, ojúdẹ̀ dúdú gbà yẹn, Barrister line ni wọ́n ń kọ. Alihamdulilayi, mo rí pé nǹkan tó rọrùn fún mi láti ṣe ni. Kò ṣe pé mi ò lè kọ Islamic. Mo ṣe Islamic kan pẹ̀lú èrè àsálátù. Fóònù mi tí wọ́n gbà ní last month, táyé pé orí fóònù yẹn kọ́ ló wà ní. Ẹ lè sọ pé fújì ni mò ń kọ láyé, ẹ máa rò pé real Islamic ni mò ń kọ. Àpèṣẹ́ yẹn ní ọ̀nà àtìlà, Golden Point ló tà. Ẹ máa rò pé Islamic ni mò ń kọ. Tá má ní kí n kọ wákà náà, mo lè kọ wákà, ṣùgbọ́n mo rò pé dúró sójú kankan mọ̀ nǹkan tó belongs. That's why mo ṣe dúró lórí fújì. Alihamdulilayi, mo ṣe first record mi ní year 2012. Ẹyọ kan yẹn mo dá sí, bọ̀ mo ṣe mẹ́ta pẹ̀lú àwọn èèyàn tó yẹ pé èyí tí mo tún máa dá ṣe, ẹyọ kan yẹn ń bọ̀ lọ́nà báyìí tí kò ní pẹ́ parí, agbára Ọlọ́run. Nǹkan tí mo rí sí area abẹ̀yẹn ni wípé, ṣé mo pé ibi táyé bá ń yí sí báyìí yẹ kí àwọn àbáyé kò tẹ̀ tó fẹ́ dúró lójú kan mọ́. Ó dàbí nǹkan tí mo rí nìyẹn. Ó kì í sìn, ẹ wo Alhaji Wasiu Alabi Pasuma, ọmọ kékeré kan ló kọ́kọ́ dìde láàrin wa, kọ́lọ́n kó dà lágbà. Ó lóun Bùkọ́lá Pèkẹ́, ó lọ síbẹ̀, ó ronú, lòun yèyé ọ̀gá ńlá. Mi ò ronú nìkan pa nǹkan tó lọ wọ́n bẹ́ẹ̀ rí. Mo tún wá rí Àlímọ̀ Ọ̀mọ̀wé, Ọlọ́run ìyálòdì ọ̀gá ńlá. Èmi dẹ̀ rèé, lẹ́yìn pé mo ń ṣiṣẹ́ orin yìí, mo níṣẹ́ mi tí mo ń gba kitchen lóòtẹ́ẹ̀l. Tí wọ́n ti gba kitchen lóòtẹ́ẹ̀l, àfa àwọn ọmọ síbẹ̀, torí mi ìfẹ́ nǹkan tó máa táì mi dá tèmi gòfin ní ráàyè tèmi. Ó wá tó ń jẹ, mo lè tó ń jẹ pepper soup wọn bèsì lé lórí. Tó bá jẹ́ ẹja 20 mo rà, mo pẹ́ ẹja 20 ni mo rà, wọn ò lè gbé mi lówó iye báyìí ni gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan tí mo lè rí kà, àwa fi wọ́n síbẹ̀. So ọ̀gá mi kan kàn pè mí ní kọ́nà kó fo ọ̀run kọ́ ẹ̀ máa yẹn, Mr. Abiodun Karim JP, aláṣẹ Dinas Hotel ní Àfọlábí. Ó wá pè mí, ó ní, "Adépéjú, wọn náà wá nǹkan kan ṣe." Ó kàn jókòó ni. Mo ní kí wá nǹkan kan ṣe. Mo ní, "Okay, I know what to do, màá try láti wá nǹkan kan ṣe." Mo ṣe pé manager sáfẹ́jọ́ nìyẹn pé, "Tántálá, ẹ jẹ́ wá nǹkan kan ṣe, ẹ jẹ́ ká lọ bá Alhaji Pasuma, mo fẹ́ jẹ́ Alhaji ọ̀gá ńlá."
Ó ní alájẹ ọ̀gá ńlá. Mo níbẹ̀ ni. Ṣé wọn tí ì jẹ́ sá? Mo ní mi rò tán bá dẹ̀ ti jẹ́ náà, àmọ́ àwọn nǹkan kan ṣe síbẹ̀ náà. Mo ṣe dé ọ̀dọ̀ alájẹ nìyẹn. Kí ni mo fẹ́? Mo ní mo fẹ́ joyè. Ní à sóyè sí wà sá? Mo lóyè sí wà yẹn náà, oyè náà ni oyè sí wọ̀ ọ̀gá ńlá. Wọ́n sì lè jẹ́. Wọ́n ní sóyè sí kù sá? Mo ní a oyè sí kù náà oyè ni náà, oyè sí kù ọ̀gá ńlá. Alájì sáré rìn, wọ́n ní oyè wo gan mo fẹ́ jẹ náà? Mo ní ìyálájẹ ọ̀gá ńlá ni mo fẹ́ jẹ. Wọ́n dẹ̀ wò ní ìyálájẹ ọ̀gá ńlá, ó dà pé kò tí ì sí. Wọ́n ṣe fún mi ní ìyálájẹ ọ̀gá ńlá nìyẹn. Ìgbà tó wá tó bí ọ̀sẹ̀ 2, so kábíyèsí òwúrọ̀ láwàá pè mí. Àsọ̀sẹ̀ 2 ní àbọ̀jí ọjọ́ kẹta pé kí à àwẹ̀ níwá o, mo gbọ́ tẹ́nìkan lọ fún ìyálájẹ ọ̀gá ńlá lọ bá Pàṣọ o. Wọn lálàjẹ ò ní ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbà ìyálájẹ lọ́wọ́ ti gbà náà nìyẹn. Wọ́n padà wá ń gbọ́ ọmọ yẹn wá lóòótọ́ fún ìyálájẹ ọ̀gá ńlá. Pàṣọ wa sọ fún mi pé kó lọ wá oyè míì, pé wọ́n ti jẹ ìyálájẹ ọ̀gá ńlá. Ènìyàn ṣẹ̀ wá lọ láti Ìbàdàn wá sí kò padà wá jẹ ìyáàfin ọ̀gá ńlá. Ìgbà tí mo ṣe post, artist ńlá méjì ni mo lò nígbà yẹn. Mo lo Savage, mo lo Thunder láti wá ṣe launching fún mi. Àwọn náà launch, àwọn promoter dẹ̀ kún bẹ̀ dáadáa, even àwọn ṣé upman mo fẹ́ pè wọ́n, wọ́n kún bẹ̀ rẹpẹtẹ tí kò ṣe kékeré. Wọ́n rò pé ṣé mi lélẹ́yìí sá, ṣé mi ni? Ṣùgbọ́n nígbà wọn padà wá fẹ́ ṣe ìjà orogún tí mo lo Thunder, Àkíkí, Kàfáyà pẹ̀lú ara mi, àwa mẹ́rin. Iṣẹ́ yẹn máa tà débi wípé o, ṣùgbọ́n kíní kan wá ba eyín ajá jẹ́. Tẹ́pọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ náà, kí Alhaji Wasiu Alabi Pasuma kó má bínú, kì í ṣe nípa taburú o. Wọ́n bá mi dá sí ọ̀rọ̀ yìí pẹ̀lú Ìdídowó Matthew. À ń pẹ́ ọmọkùnrin yẹn ní Bàálà Saheed, ó wà nìbàdàn. Ṣé mọ̀ pé upcoming artist, ojú àwọn rí oríṣiríṣi gan. Ṣé mọ̀ mo ṣiṣẹ́ ni mi ìmọ̀ṣẹ́ tó máa tà bàtà dẹ̀ má dí àwà tó mọ̀ ń báyàn ṣiṣẹ́ papọ̀. Ìdí àná mú wà, mi ò dẹ̀ fẹ́ yọ olóyin tó yẹ pé à ìmọ̀tara ẹnìkan ló fẹ́ máa ń ṣe, kò fi ń gbọ́ tiẹ̀ lómi ìmọ̀ tiẹ̀. Ókè, ó yá, owó lélẹ̀ àdẹ̀ ṣiṣẹ́. Wọ́n wá múṣẹ́ yẹn káàkiri, wọ́n ń reject ẹ̀ pé àwọn ò fẹ́ iṣẹ́ upcoming artist. Wọ́n sàfún marketer kan ní alábàáyé náà tó jẹ́ Golden Point, ó dẹ̀ gbà. Iṣẹ́ ṣe máa bọ́ọ̀tà nìyẹn. Iṣẹ́ ìwà cast débi wípé wọ́n ń pè mí lọ́tún lọ́sì tí má rìn báyìí, ha, ẹnìyẹn ló ṣe ìjà orogún, òun ní kíní kan máa wòrán mi pé mo dẹ̀ àríṣẹ́ yẹn lóòótọ́. Ìpè mi gan lọ sí Èkìtì ní ọdún yẹn, mo lọ play. Ó dẹ̀ pé ìjà orogún yẹn nìkan ló wà ní ìlú yẹn tó ní mo rìn ìlú yẹn káàkiri kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní play. Ah, ó ga, iṣẹ́ yẹn máa ó máa lọ tó fi dé bí báyìí. Ìwà tó tó bí ọ̀sẹ̀ kan, mo rò pé ah, ó sẹ́yìn kí n béèrè pé owó iṣẹ́ ń kọ́. Mo bá pe Dìran, ẹ má bínú pé mo dárúkọ ẹ̀, as a producer mi olóògbàṣẹ́ wá ní à alájàwẹ̀ ni, ẹ jẹ́ kí n fún nọ́mbà Bala Saheed, òun ló ta iṣẹ́ yẹn báyìí báyìí báyìí, òun mọ̀ kankan pa ẹ̀. Kábíyèsí Ọlọ́run, máa yí dẹ̀ gbowó iṣẹ́ yẹn lẹ́yìn, ó dẹ̀ sá lọ. Tó bá ń gbọ́ ń sìn, á mọ̀ pé mi ò parọ́ mọ́, torókù tó bá ti kú ni wọ́n parọ́ mọ́. Àfàfàfàfà ńgbà tó ń tó bí oṣù 3, mo wá pè é. Mo gbọ́ pé Alhaji Wasiu Alabi fẹ́ ṣiṣẹ́ fún bàbá ẹ̀ tó jẹ́ Mọ́ Saheed nìbàdàn. Mo láti wá pè pé, "Hello, Uncle Bala, ẹ mà kújọ́ mẹ́ta, báyìí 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 báyìí." Kò sọ nǹkan tó dùn mọ́ mi nínú. Mo wá ní sọ mọ̀ wípé ẹni tó ti kú, ẹni tó wà láyé àtẹni tó sọnù, wọ́n máa pàdé ńjọ́ kan. Ó ní kí n jẹ́ ká pàdé. Mo ní èmi mo dé bó ti ṣe wà lẹ́nìí, máa lọ fẹjọ́ ẹ̀sùn Alájí oníta làlájì. Mo ní Alhaji Wasiu Alabi Pasuma. Ó ní sáré Pasuma jẹ́ Ọlọ́run ni bí mo ṣe lọ sọ́mọ́lẹ̀ nìyẹn. Mo wá sọ̀rọ̀ yẹn fún Ìdìdówó. Immediately wọ́n dẹ̀ take action. Wọ́n pè pé, woman yìí, ṣe fẹ́ra yín ni? Ṣé woman friend ẹni, girlfriend ẹni? Ó ní no. Why tí ó ṣe máa ṣiṣẹ́ tó dẹ̀ máa gbowó ẹ̀ tó dẹ̀ máa sá lọ? Ibi tí mo rí wọ́n máa ń gbọ́, wọ́n ní Aláàjì sọ pé iṣẹ́ táwọn fẹ́ ṣe fún ní December, àwọn ò ní ṣiṣẹ́ yẹn. The next mo rí pé àbẹ́ ẹ̀ pè mí pé ẹ ibi tí mo gbọ́rọ̀ lọ yẹn, ìbẹ̀ náà ti fẹ́ lọ yanjú ẹ̀ bẹ́ẹ̀ ni kíní kan kíní kan. Mo ní kí lẹ rò pé kí n ṣe nígbà tí mo ronú ó yẹ kí n ṣe nǹkan báyìí sáwọn àti àwọn artist ńláńlá mẹ́ta tí mo lò? Ṣé wọn ò gbowó lọ́wọ́ mi ni? Ṣé studio tí mo ti lọ ṣiṣẹ́ ní GAWS níkẹjà, ṣé wọn ní ọgbà, ṣé wọn ò gbowó lọ́wọ́ mi ni? Gbogbo nǹkan tí mo ṣe is not a free now. Mo ṣe pẹ̀lú owó mi ni now, láti pé kán lè rí èmi náà. So kí lẹ fẹ́ kí n ṣe? Wọ́n ṣáà dá ẹ̀rọ yẹn dáhùn síbẹ̀. Iṣẹ́ yẹn tàbí wípé ká sọ pé àṣìṣe àrò tó dẹ̀ bà mí nínú jẹ́.
Ìgbésẹ̀ ti wà, so ti yé, ìgbésẹ̀ ti wà. Even nínú elite woman musician tèmi tiẹ̀ wáyé, wọ́n ní ẹni tó bá mọ̀nà ni ó yẹ ká máa tẹ̀lé. Mo rí i pé ẹni tó mọ̀nà la tẹ̀lé níbẹ̀. Woman yẹn, obìnrin bí ọkùnrin ni. Alájà ọmọ pẹ̀kì àyàn ni. Ẹni tó jẹ tó tún fẹ́ kẹ́lòmíì kó tún jẹ òun ni wọ́n. Nípa nǹkan tẹ̀ ń sọ, iṣẹ́ tí ń lọ lórí ẹ̀ tó ti ń gbìyànjú, tínú àwa tá a wà lọ́dọ̀ ẹ̀gán ń dùn wípé, "Ah, no, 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 nǹkan tí mò ń fẹ́ mi kàn wà nínú group yìí lásán." Ó ti ń ṣẹlẹ̀ dáadáa, ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ́ pẹ́ ẹ̀gbọ́n ní pẹ́ gbọ́ nípa ó ti ń ṣẹlẹ̀. Wákà oní ní wákà náà ń kọ, olórin làwọn náà ẹ̀ Chicago náà wà. Ok, yẹgbẹ́ wa, sorry, ní Ayọ̀ Balógun. So mi ọmọ Ọ̀pẹ̀kí, àwọn ni president, ṣùgbọ́n àwọn méjèèjì lórí ìrìn àjò tẹ́ sọ yìí, wọ́n ti ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀. Tí bá ní ká máa kà pọ̀ o, nítorí bí wákàtí wà ń bẹ̀, tápàlà wà ń bẹ̀, tí fújì wà ń bẹ̀, jùjú wà ń bẹ̀, eléwì wà ń bẹ̀, àpọ̀ gan. Tí bá ní kí n máa dárúkọ, màá fẹ́ fì síbì kan jù, torí pé gbogbo wa náà kọ́ ni mo lè dárúkọ wa tán. Gẹ́gẹ́ bí matron wa, Alájà Mrs. Ayọ̀ Balógun, ìyẹgbẹ́ wa, Alájà Ọmọpẹ̀kí Ismat Abiodun wà ní ẹgbẹ́, Alájà Alimatu Ọmọwúrà, àwọn tó ní vice, tí Alájà Ọmọtáyé bí, Alájà Zaidat Fatima Alijavaria, tí ìyàwó ìyá Aládòkè táwọn náà wà láàrin wa, Aisat Rẹ́pọ̀ Òbí ó wà ń bẹ̀, Latifat Adesina Yàlágége ó wà láàrin wa, Ìtọ́jú Òbí Alájà Minot ó wà ń bẹ̀, Alájà Azizat Otibíyá ó wà ń bẹ̀, tí Alájà Àkọ́bí ọmọ ìyàwó máa yìí, mi ìrántí orúkọ wọn mọ́, kọ́lọ́hún kó bá wa délẹ̀ fún wọn, àkọ́bí ọmọ wọn wà ń bẹ̀, tí èmi náà Queen Adépéjú Àwẹ̀ní mo wà níbẹ̀, kí n má gbàgbé ara mi àpọ̀lọ, Alájà Àyálà Rukayat ó wà ń bẹ̀, Salawa Onígbòǹgbò ó wà ń bẹ̀, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mo ò lè dárúkọ wa tán sà, àpọ̀ gan. A ní nǹkan kan míì tá à ń ṣe ń bẹ̀ o, a lẹ́bọ lẹ́rù rárá rárá. Àwọn náà tiẹ̀ ti sọ gan wípé tabarẹ́ni tó ní interest nínú ẹgbẹ́ yìí, yàtọ̀ sí pọ́nkọrin, tó jẹ́ pé lè jẹ́ àǹfààní fáwa gan, torí pé irú ẹni yẹn òun náà tún lè ní àǹfààní bóyá bíi bàbá ẹgbẹ́ lọ́wọ́ táwa gan lè mú látara ẹ̀. So wọ́n sọ pé bóyá olórin nìkan. À ń ṣèpàdé dáadáa, torí pé ní every Tuesday à ń ṣe ìpàdé ní orí group wa. Nǹkan ìdùnnú tí mo rí ń bẹ̀ ó pọ̀ gan, bí ìdojúkọ ẹlẹ́ẹ̀kejì náà ṣe wà. Ṣùgbọ́n mo rántí ọdún kan, ìjọ́ tí mo pàdé Alhaji Sikiru Ayinde Barrister, mo rí olórin ẹgbẹ́ mi ní ọkùnrin tó ní, "Àǹtí Àwẹ̀, ní wàhálà ẹ̀ ní opportunity." Níjọ́ tóun ti ń kọrin, òun ò bá Barrister bọ́wọ́ rí. Ẹ wá súnmọ́ Alhaji Barrister báyìí, ẹ jọ dúró, ẹ jọ ya fọ́tò. Ah, ó lóun wá gbogbo orú opportunity yẹn, òun ò rí. Mo níwẹ̀ Ọlọ́run náà ní ta ni mí lẹ́gbẹ̀ẹ́ Barrister? Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Sẹ́mọ̀ àwọn kan máa sọ̀rọ̀ kan yí pé ẹ oyin oyin joyè lọ́dọ̀ Pàṣọ, kí ni Pàṣọ ṣe fún ẹ? Kí ni kíní kan ṣe fún ẹ? Mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ láyé. Reason tí mo fi sọ pé kẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́ ni pé èmi mo lè èmi gbogbo ọ̀kọ́ ni mo máa sọ síta náà. Mo ní Aláàjì yìí is a very nice person, pé mo tiẹ̀ ń wọ ọ̀dọ̀ wọn, mò ń bọ̀ ta, opportunity kan nìyẹn. Mo rẹ́ ń tẹ́ pé kọrin bíi ti tèmi, tẹ́ pé kò lè dúró síbi tán bá dúró sí. Mi ìdẹ̀rù pé mo fi jọ́kọ̀ rí wọn rí tán ní get mi pé ta lélẹ́yìí, pé wọ́n rí mi rí. Kò tí ì ṣẹlẹ̀ rí. Even lọ́jọ́ ta fẹ́ ṣe birthday 50 years fún wọn gan, àwọn èèyàn rush wọn, rush wọn rush wọn. Èmi kàn jókòó wípé because tẹ́ bá wọ aláyé yẹn nígbà míì, èmi máa ń wò wọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé áńgẹ́lì kan ni wọ́n, ànábì kan ni wọ́n. Mo máa ń wò wọ́n pé time tí ẹnì yìí bá ń ṣeré, ó yẹ kẹ́ mọ̀ pé ara ẹ̀ ṣeré lẹ́yìn. Ẹ ṣe kí ni ẹ bá ṣeré ní time yẹn. Time tó bá ti rí i pé bóyá wọ́n kàn wà ní mood mi, ẹ jẹ́ kẹ́ mọ̀ pé mood tán wà yẹn. Èmi wá jókòó mi jẹ́jẹ́ mi, mò ń wò wọ́n, everybody ló ń rush wọn kọ́ bí afọ́tò. Next thing, fún àwọn náà pè mí pé, ah, even Muslim name ni wọ́n fi pè mí, ẹ̀yin ò ya fọ́tò ni. Mo wá dìde, mo wá lọ bá wọn pé wọ́n wòye pé wọ́n ti ń rush yín jù, mí ìdẹ̀ fẹ́ ní kankan pé bóyá nǹkan bínú fún yín. Wọ́n dẹ̀ fọwọ́ kọ́ mi lẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n dẹ̀ bá mi ya fọ́tò. Ìyẹn lásán pé èmi ìgbà tí mọ́mí wọn kú, Mò ń sick ní time yẹn, but wọ́n á wò pé sójẹ́rú èmi mò á ní lọ síbẹ̀ yẹn pé irọ́, mo ò rí wọn bá sọ̀rọ̀, but korúkọ lè mọ̀ korúkọ tèmi gan wọ̀wé. Mo débẹ̀, àwọn ìdojúkọ míì, ìdojúkọ kan ni mo sọ lẹ́ẹ̀kan yẹn o, pé kí èèyàn kówó jọ kó o pé kán lè rí mi náà, right? Wọ́n rí mi nígbà tí mo ṣèjọ orogún ẹjọ́ àríṣe àrówó. Ìdojúkọ kan nìyẹn. Ní side Alhaji Sule Alao Malaika, mo like aláyé yẹn gan. Bí mo ṣe ìfẹ́ tí mo ní sí Pàṣọ, ó ní mo ní sí wọn. Meanwhile, ìgbà tí mo fẹ́ ṣe ìjà orogún, sẹ́yìn pàwọn fans kan wà tẹ́ pé wèrè ni wọ́n, wọ́n kàn sọ, yes, wọ́n kàn máa sọ̀rọ̀ anyhow, but àwọn people yìí ẹ̀ bá wọn ṣe. Èmi gan tí mo sọ pé mò ń kọrin, mi ò lè sọ nípa àwa wọn torí mi ì bá wọn gbénu lé. Ìwọ̀nba ni mo lè sọ nípa wọn náà. Àjùmọ̀ afẹ́ parọ́ ẹ̀yìn mo torí pé mo lọ lè Pàṣọ ń sìn, mo wá ní nǹkan báyìí ní Pàṣọ jẹ́ láàárọ̀ ìsínú ilé ẹ̀yìn mo sọ mọ́júmọ́ ni. Ìwọ̀nba ni mo máa sọ. Ó kì í sìn báyìí. Ẹ jẹ́ ká ti bi ìbáyìí ká sọ̀rọ̀. Alhaji Kollington bàbá mi ni. Mo wá kúrò bí báyìí sìn, alihamudulilayi, máa gbàbẹ̀ lọ torí mi lè débi kí n má débi. Wọ́n máa ń pè mí, mo máa ń pè wọ́n. Wọ́n bá pè mí jẹta pé Adépéjú, mo fẹ́ rí ẹ̀, mo ní mò ń bọ̀. Ó di lánàá, wọ́n ní mi lè wá mọ́, mò ń bọ̀ ní Kọ́lá lẹ́nu. Màá fòkò kan, màá fi pẹ́ méjì. Bàbá mi gidi ni tí mi kì í kànlẹ̀kùn kí n tó wọnú ilé wọn. Ìyẹn wà bẹ́ẹ̀, mo ti mọ̀ wọ́n ti pẹ́ tí mo dẹ̀ ti máa ń lọ sọ́dọ̀ wọn. Tẹ́ pé nínú àwọn bàbá tẹ́ pé mo lè sọ yìí pé mo tẹ̀lé, èèyàn ni wọ́n. Alhaji Kollington, èèyàn ni wọ́n, mo tẹ̀lé wọn. Wọ́n kọ́ máa wà ní pé kí ló dà wà àti Kollington, mo ní bàbá mi gidi ni. Tẹ́ bá wá fọkàn síbòmíì, ó kù sọ́wọ́ yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tí wọ́n nípa ti Alhaji Sule Alao Malaika tí mo fẹ́ sọ, wọn ò ṣe mí rí o. Mo kàn fẹ́ sọ ìlú títì little thing tí mo rí tí ó jẹ́ pé kinní yẹn ó touch mi níjọ́ yẹn. Mo wá fẹ́ ṣiṣẹ́ joint, àwa èèyàn máa sọ fún sábẹ́ jájá ní à àǹtí àwẹ̀ ni ẹ lọ Màláìkà, Màláìkà náà wà òkè. Ẹ mo ní mi mọ́, mo ṣe fẹ́ dọ̀dọ̀ àlàyé yẹn, mo fẹ́ lò wọn. Ọ wá ní òkè pé kò sí wàhálà, pé a máa wá bó ṣe máa lo Màláìkà yẹn, pé torí bóun ṣe wà ń sìn, òun ti wà ní torí Amẹ́ríkà náà mo ti ń pè Amẹ́ríkà báyìí pé ó máa rìnrìn àjò yẹn. Bá ọjọ́ kẹta, máa pè sáré ṣáájú, máa ní àwọn wèrè kan máa ń sọ bí i pé kí n má lo Màláìkà, pé kò ní dá mi lóhùn, pé ó máa jojú mi ni. Ọlọ́tàwẹ̀ ni ẹ gbàgbé Màláìkà yẹn gangan lẹ máa ṣe kí ni òun lẹ máa lò. Ó wá tó tójọ́ kẹta, ọ̀rẹ́ ṣáájú wá pè mí pé à àǹtí àwẹ̀ ní ẹ̀dẹ̀fẹ́ sí yẹn báyìí. Mo ní mo fẹ́ ṣe. Ó lẹ̀ nílò lo Màláìkà, Màláìkà ti wà lamẹ́ríkà báyìí. Mo ní ah, kí ló ṣe ní báyìí Ọlọ́run? Mo wá padà fi lọ lo thunder sínú ìjòrògùn yẹn. Mo wá fẹ́ ṣiṣẹ́ mi pẹ̀lú Màláìkà. Mo láti dìde láti ilé ọ̀dọ̀ mi, mo wá gbọ́ pé wà lẹ́ TV8. Mo ti pe kòyókòyó already torí èèyàn mi ni kòyókòyó tó súnmọ́ mi, táwọn náà jójú mi rí. Mo láti lọ bá wọn báyìí báyìí. Àwọn ní Màláìkà nìyẹn lórí stage, kí n lọ bá wọn. Mo wá lọ bá wọn, mo kí wọn dáadáa. Àṣeyìn tó yẹ pé even nínú ohun gbogbo, ó ti fi jọ anybody lọ, àfẹn tó bá ń tanra ẹ̀ lókù. Tẹ́ bá rí ẹni tó yẹ kẹ́ ẹ pọ́nlé, ẹ gbàgbé wípé tó bá nǹkan nù industry ń sìn, ọjọ́ orí náà ń jà sí. Mi ìfẹ́ mi pé bẹ́ẹ̀ kan jù mí lọ àbí mo ju yàn kan lọ. Àpọ́nlé tó bá yẹ kémi tó pé kí n fún yẹn, máa fún un. Side tèmi nìyẹn. Tó bá dẹ̀ ti wá jojú ara ẹ̀, èmi gan jojú ẹ̀ later. So àlàyé yẹn, má lọ bá wọn. Mo ní báyìí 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 pé mo fẹ́ lò yín bọ́ time tí mo fẹ́ lò yín yẹn, pé sáré gan jà fún mi pé Màláìkà ní kí ló bọ̀. Tó àtàwọn fans kan dẹ̀ sọ wípé kí n má lo Màláìkà. Àwọn sọ wípé ta lẹni náà, wọ́n fẹ́ mọ ẹni yẹn. Láti táwọn bá mẹni yẹn, mo ṣe kúrò lọ́dọ̀ wọn jọ yẹn nìyẹn. Iṣẹ́ yẹn tí mo wá fẹ́ ṣe látọdún yẹn, mi ì tí ì ṣe. Mo dẹ̀ dúró páwọn náà gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn fún mi. Mi ì dẹ̀ rí opportunity àti dọ́dọ̀ Màláìkà láti gbà yẹn, torí mi mọ nǹkan tí mo máa padà tún bá ní ẹnu Màláìkà, because iṣẹ́ yìí ó wà nílẹ̀. Mo ti even producer mi ó ti pile everything tó ti wà okay, ṣùgbọ́n láti wá ṣiṣẹ́ ń sìn, àwọn náà dẹ̀ máa ṣiṣẹ́ yẹn. Àwọn ló wù mí láti pé kán ṣe. Sẹ́yìn kan tí mo rí sí ọ̀rọ̀ yẹn ni wípé ṣé mo pé ó ti wà tipẹ́tipẹ́ látàyè Kollington àti Barrister. Àwọn ni wọ́n mọ bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ plan yìí o, ìjà wọn o. Nǹkan tí ò jẹ́ kémi lè máa dá sí issue yẹn ni wípé Number one, mo ò tó Pàṣọ tó ti ń yé, mo ò tó wọn rárá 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 ní everything, mo ò tó wọn. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa yí pé Táyé Currency, tá a bá ní ká máa wo ẹ̀ẹ́tàléjìlá la máa gbà lọ́wọ́ ara wa tó ti ń yé, torí àwa náà ti ń bọ̀ sí náà, ilẹ̀ ti ta sí i. Táyé dẹ̀ súnmọ́ Aláàjì gangan gẹ́gẹ́ bí sọ̀rùn wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa jà tó máa parí ẹ̀. Èmi mọ́ rí àwọn kan wípé tí ẹ bá lè parí ìjà, ẹ má yẹ dé láti máa dákun. Tí Táyé Currency àtàlájì Wàsíù Àlàbí bá ń jà lẹ́nu, wọ́n ti jà bẹ́ẹ̀ sẹ́yìn rí, tí ò dẹ̀ sẹ́ni tí ó bá wọn jókòó láti parí ẹ̀nú àwọn tí kò tó wọn yẹn. Ó lè wà kó mọ̀ hàn sí àwa tó ti yé bẹ́ẹ̀ yẹn ń sìn yín. Nígbà máa ni mo wá dìde, mo wá gbẹnu, ṣé Pasuma mo fẹ́ máa bú fún Táyé ni? Tí má tún wá fẹ́ bá Táyé náà tó sọ̀rọ̀ nínú àjò Aláàjì Wàsíù Àlàbí, ó ní mo ṣe máa sọ tí kò fi ní ní tèmi náà nínú. Nígbà tí má wá sọ pé mo fẹ́ sọ yẹn, ó yẹ kí n mọ bí mo ṣe máa gbé kalẹ̀ tí mi fi ní ṣe Aláàjì Wàsíù Àlàbí, tí mi dẹ̀ ní fi ṣe Aláàjì Táyé Àkàndé Currency. Sàn pé ní ayé ìgbà kan tí ẹ̀rọ dẹ̀ pé Rasidi Àyìndé, Sandoka, bóyá Wàsíù Àyìndé, àwọn sábì mẹ́ta, Wàsíù Àlàbí, Pasuma, gbogbo wọn sá, tí ó dẹ̀ pé ìjà yẹn láàrin àwọn àti Wàsíù Àyìndé náà ní nígbà yẹn. Gbogbo táìmù yìí náà mo ń kọrin nígbà yẹn náà, but ẹbí ò jẹ́ kí n sinmi níbi pé mákọ̀ mákọ̀. Mo máa ń gbọ́ àwọn kẹsẹ̀tì yẹn tán ni pèmí lẹ́gbọ́n, pèmí lábúrò, ṣèbóun ló fa àdìjà, a kì í pera wa lẹ́gbọ́n lè kó torí a kì í pera wa lẹ́gbọ́n lè kó torí náà ọ̀rẹ́ mi ìlà Àyìndé o, tí Àyìndé tí Òbésèré kọ nígbà yẹn. Àti lèmi ò láìkí máa dá sí ìjọ olórin méjì tó tán máa parí ẹ̀, wọ́n ní padà pè wá mọ́ o. Ẹni tí ẹ wá dá lẹ́bi yẹn, amòye sójú gẹ́gẹ́ bíi pé kí ló kàn níbẹ̀. Tẹ bá ní opportunity, bóyá fẹ́ gbà nǹkan kan lọ́wọ́ orí ẹni yẹn lọ́la, ẹni lè débẹ̀ láìpẹ́. Mo mọ̀ ní ìdí ẹ̀pọ̀ ẹni yìí, bẹ́ẹ̀ mo fẹ́ lo Táyé fún nǹkan kan, ọ̀rọ̀ tí mo ti sọ sílẹ̀ ní bíbá yìí sìn, ó máa rò pé ó lè wá bá mi lénìí. That's why ètò lè máa ń pẹ́ sírò èèyàn pé Aláàjì Wàsíù Àlàbí, gbogbo tí Táyé bá ṣe fún yín, ẹ má bínú, ọmọ yín ni. Aláàjì Táyé Àkàndé Currency, gbogbo tẹ́ bá ṣe fàlàjì tí Aláàjì Wàsíù Àlàbí bá ṣe fún yín, ẹ ní bínú o, bàbá yín ni o. Torí òun náà ò ní lè sọ yí pé lẹ́nìí Wàsíù Àlàbí lè má jẹ́ bàbá fún Aláàjì Táyé Àkàndé Currency lẹ́nìí, wọ́n ti pè ní bàbá mi rí, tó ní bá tiẹ̀ wá ṣáájú ọ̀tẹ̀ tán padà ń yà lẹ́nìí, wọ́n ti sọ pé bẹ́ẹ̀ ni lánàá. Nǹkan tèmi rí bẹ́ẹ̀ nìyẹn. Màtá ẹ̀gan ó kùn nǹkan tèmi fẹ́ rí Alhaji Kollington fún, nítorí ní January 15 tí wọ́n ṣe sínú 35 years tí P Màtá lọ ṣe ní Ìkẹjà, on the 14 ni Alhaji Kollington kéde fún everybody pé wọ́n fẹ́ ṣe nǹkan kan ní LTV 8, pé wọ́n fẹ́ parí gbogbo ìjà áwọ̀ tó wà nílẹ̀, pé kí ọ̀rọ̀ yẹn kó lè tán, gbogbo àwọn tó ń bára wọn jà ní music industry, àwọn fẹ́ parí ìjà yẹn. Àwa dẹ̀ ní show ní on the 15 náà ní Ìkẹjà. Mi kọ̀ọ̀kan tí ń wò wípé sẹ́mi máa lè lọ sí nǹkan t'Alhaji Kollington pé yìí, èmi Ìkẹjà, ọ̀la náà again Ìkẹjà, ṣé mo wá ráyè báyìí? The next one kan tún post pé meeting yẹn ò ní lè wáyé mọ́. Mo ní ah, ó dẹ̀ pé torí tèmi báyìí pé wọ́n rọ́kàn mi, alihamudulilayi. Mo sọ pé nígbà tí mo wá gbọ́ kankan lórí meeting yẹn, máa pè ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ó dẹ̀ pé màá pè wọ́n pé wáyé tí wọ́n ṣe ṣe meeting yẹn mọ́. Gbà tó wá opportunity pè mí níjẹta, èmi pè wọ́n jẹrìí mi kàn kí wọ́n pé mo ní gbàlàáfíà yín ni o, ṣé kò sẹ́ni kò sí nǹkan kan. Bó ṣe pè mí níjẹta nìyẹn pé Adépéjú, mo fẹ́ rí ẹ. Mo wá ní pòkè máa wá lánàá. Gbà wọ́n ní pé program yìí ti bọ́ sẹ́ni láti pè wọ́n padà pé mo fẹ́ fòkò kan pẹ́ méjì àdélé yín lé ní pé tẹ́yìn tó pé ọ̀rọ̀ yẹn èmi fẹ́ bring out pé Alájì, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí tẹ́lẹ̀ fẹ́ ṣe, ó yà náà, because ní last 2 years, ilé Barrister láti ṣe first formal meeting. Ìgbà tó di last year, ilé Kollington láti ṣe first formal meeting, January. Tí mo bá dẹ̀ ṣe meeting wípé tó bá ti di first meeting ní year yìí, ilé Alhaji Wàsíù Àyìndé láti máa lọ ṣe. Mo jókòó, mo rọ̀rọ̀ yẹn ní àárín ara mi pé nǹkan táwọn máa ń ṣe lọ́dọọdún kò máa wáyé ní year yìí. Mi ò rẹ́ni bá sọ pé gbogbo ẹ̀ mo fẹ́ sọ nílé Kollington lẹ́nu pé why tí meeting yẹn ò wáyé mọ́, tá a dẹ̀ máa dáná, tá a máa wà òkè, tá a máa be happy, tá a máa ṣeré pẹ̀lú bàbá yẹn. So àtàdé gbọ́ pọ́n nílé Wàsíù Àyìndé, mi dẹ̀ tó máa sọ̀rọ̀ yẹn síta pé máa pé tí má délé Kollington lẹ́nìí, èyí máa mú ọ̀rọ̀ yẹn síta pé Aláàjì, kí ló ṣẹlẹ̀? Ṣé wàá fẹ́ gbọ́ ọ̀kọ̀ọ̀kan sà kán ní kírú mi ń sìn báyìí, Kọ́ ní kí n lọ bú Sàláwà Àbẹ̀ní, torí ẹni tó yẹ pé mo wò nìyẹn, tẹ́mi lè wò pé táyà ti máa bú pé mo lè jẹ lọ, mi ò dẹ̀ tún wá lè jẹ lọ. N tọ́mọ́ mi tí mo fi lè jẹ lọ ni pé tí Sàláwà Àbẹ̀ní bá dá mi lóhùn, wàhálà mo ti jẹ lọ. Alájà Sàláwà Àbẹ̀ní ò dẹ̀ ní dá mi lóhùn láyé, torí wọn ní fẹ́ fi ara wọn yílẹ̀ lẹ́ níwájú mi. Ẹni tí wọ́n ti rí yẹn náà máa rí o. Ìwọ tó rò pé kàn fẹ́nu ẹgbó lẹ̀ yẹn, wàhálà ibi tó wà yẹn ló máa wò ló máa wà. Wọ́n ti pè ní irú rẹ̀ rí pé kí n wá lọ bú lágbájá, mo dẹ̀ ní èmi tí àsìkò mi bá tó, Ọlọ́run ṣetán láti mú mi sókè. Ẹ jẹ́ ká sọ pé Alhaji Wálé kò ń tà àwọn sọ tiwọn. Kò sí nǹkan tí kò látúntò o, kò sí nǹkan tí kò látúnṣe. Ok, ṣe Táyé Kọ́rẹ́sì wá bẹ̀rẹ̀ sí ní bá Alhaji Wàsíù Àlàbí Pasuma fà. Ó mọ̀ mọ̀ fẹ́ bá wọn fa ni. Ẹni tó ti lógo tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn, ó gbọ́ fún wọn fúnra ológo ní ológo. Ó mọ̀ mọ̀ fẹ́ fa wàhálà ń tira wọn ní kémi pè. Ẹ jẹ́ ká sọ nípa ẹni tí wọ́n ti mọ̀, ó lọ bẹ́ni tán ti mọ̀, ó yẹ ìyá rẹ̀, ibi tó wà yẹn náà ló máa wà. Tó wá bíbí kan fẹ́ fìyàn kan gòkè, ó tán rẹ̀. Àtúnṣe wà níbẹ̀. Bímọ Tọ́lájí Kollington Àyìnlá tó sì wà kọ́nà kó túbọ̀ tún lọ́rọ̀ ẹ̀mí wọn. Nǹkan tó fẹ́ ṣe yẹn gọ́gọ́gọ́gọ́gọ́ òun ni solution. Àgbà tí Barrister kó lọ sílé Barrister náà, tí wọ́n dẹ̀ sọ wípé kí wọ́n búra fẹ́ ọmọ onífújì kọ̀ọ̀kan tó ti yẹ bẹ́ẹ̀ yẹn sìn pé àwọn àwọ̀ yìí tí kò fi ní máa ṣẹlẹ̀ mọ́. Tó yẹ bẹ́ẹ̀ yẹn sìn pé tó bá sì ṣerú nǹkan yẹn, àwọn sì lè akílódé pẹ̀lú ibi tá ti ń bọ̀. Alhaji Kollington sì lágbára àti ṣerú nǹkan yẹn tírú ogun yìí ò dẹ̀ ní wáyé mọ́. Orí ni wọ́n náà. Ṣé mi náà máa pàṣẹ fún sìn pé mi gbọ́dọ̀ bẹ́ níbi ibẹ̀ yẹn tí máa ní pé nǹkan yẹn mo fẹ́ máa ṣáájú pé mo ti dọ̀rọ̀ wọn nìyẹn? Solution sì wà náà. Máa sọ nǹkan méjì tí mo rí. Ṣé mọ̀ pé ọkùnrin, kò sí nǹkan tó yí ọkùnrin fẹ́ gbà lọ́wọ́ ọkùnrin o, so ti ń yé, ṣùgbọ́n nǹkan tọkùnrin fẹ́ gbà lọ́wọ́ obìnrin wà. Ṣé nípa ká tẹ̀síwájú láti ìjọ yìí ni kò wá sí ni bọ̀ tí wọ́n kọ́ máa fi nǹkan tí ò ní mí nì máa fi lọ̀yán gbà. Èmi dẹ̀ rè mi tí ì jẹ́ nǹkan kan, mo dẹ̀ bẹ̀rẹ̀ wípé tí ẹlẹ́mi ò bá ti gbà, má débi tí mo fẹ́ lọ, mo wá débi tí mò ń wò níwájú tí mo fẹ́ lọ yẹn. Kò dìgbà tá a bá tara wa ní sàárà sáà tẹ̀ máa ta yín pé nǹkan tẹ́ ń fẹ́ yẹn kò ní padà, kò ní padà, sorry, kò ní padà bọ́ta. Mo mọ iye tí mo fi ṣiṣẹ́ náà. Mo ṣiṣẹ́ kan nǹkan ní nǹkan pẹ̀lú South Arewa, mo mọ iye owó tí mo ná nǹkan ní nǹkan ṣe my dear ni wọ́n mú wá ni ẹ tún ṣe báyìí. Mo dẹ̀ mọ iye owó tí mo ná gbà tí mo ṣe ìjà orogún. Mo wá mọ iye owó tí mo ná gbà tí mo sọ̀nà àtìlà pẹ̀lú eré àsálátù. Ṣùgbọ́n owó mi ni mò ń ná. Mo ò dẹ̀ rí promoter kankan lẹ́yìn iṣẹ́ tí mákẹ́tà kọ́kọ́ ti gbà lákọ̀ọ́kọ́. Mákẹ́tà ẹlẹ́ẹ̀kejì kíní ló tà, the mic market marketer lóṣòdì, wọ́n ṣe normal, wọ́n ṣe dáadáa. Ẹ jọ, àwọn nǹkan ọ̀dọ̀tí kan wà tẹ́ pé gbogbo ẹ̀ náà kọ́ la máa sọ. Ṣé tàbá tí ì ṣe nǹkan yẹn, ẹ jọ̀ọ́, sí dandan ni? Ẹ àwọn nǹkan yẹn wà ń bẹ̀. Sẹ́mọ̀ nǹkan tèmi gbà, ẹlòmíì lè má lè gbàrú ẹ̀. Nǹkan tẹ́lòmíì gbà, èmi lè má lè gbàrú ẹ̀. Ẹ pé èmi náà sáà mo sáà ń ṣe nǹkan mi bọ̀ láti ìjọ ẹ máa ṣe lọ bẹ́ẹ̀ náà. Táìjọ kan náà atẹ́wọ́ gbà. Èmi rí ibi ibẹ̀ yẹn pé ọkùnrin lè ẹjẹ́ ṣe tọkùnrin yẹn náà bẹ́ẹ̀ jàre, ẹ jẹ́ ká ṣe tọkùnrin yẹn náà bẹ́ẹ̀. Àdẹ̀ǹbá sódẹ̀ ńlá rí mọ́lẹ̀. Ẹ wo, èmi ní sáìdì ọ̀dọ̀ mi mo rírú ẹ̀ dáadáa. Kẹ́ká sọ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo dẹ̀ máa fúnra mi ṣiṣẹ́ mi, màá lọ fúnra mi fún mákẹ́tà ọ̀nà àtìlà yìí, fúnra mi mo fún Golden Point, fúnra mi mo sọ pé nǹkan tó wà lẹ́rìí, wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ ta. Ṣẹ́rí tí wọ́n bá ti fẹ́ ọ̀rẹ́ ẹ̀ lọ́kọ sáà, tí kò bá fẹ́ ọ̀tá ẹ̀, ó máa tètè lọ gan o. Ṣùgbọ́n tóbìnrin bá ti fẹ́ ọ̀tá ẹ̀, example lélẹ̀, bóyá mo ti ń kọrin sìn, mo dẹ̀ pàdé mi, orí pọ́ mo olórin ní mí. Ṣèbí gbà tó láìpẹ́ pẹ̀lú iṣẹ́ yẹn ló láì lówó tóòsì mi tí mo gbà fún ẹ. Kò yẹ kó wá jẹ́ pé gbà tèmi àti ẹ bá wá padà sọ pé àti wọnú ara wa, gbà ẹnu wá sọ mi pé o ò láìkí iṣẹ́ yìí, pé kí n má ṣe mọ́. Mo ti wẹ́ ẹni yẹn gẹ́gẹ́ bí ẹni pé ọ̀tá mi lélẹ̀ fẹ́ jẹ́, kò fẹ́ tẹ̀lé nǹkan tí mo fẹ́ ṣe. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Bí mo ṣe wà yìí, woman of myself òní mí. Mo wà ní age of 26 years ni mo ti sí pẹ̀lú anybody, mo ò dẹ̀ wọlé ọkùnrin kankan rí. Yes, Alihamdulilayi, Ọlọ́run dẹ̀ ń bá mi gbé bùkátà mi. Mo ò like ni o, nítorí mo ti bí ọmọ, mo dẹ̀ fa àwọn ọmọ mi, mo fi ṣara. Mo lè ládé lórí, mo ò lọ́kọ, mo ò bímọ síbòmíì. Mo fẹ́ sọ fún yín, tí má dẹ̀ pé bàbá àwọn ọmọ mi tí mo bímọ fún àjà, we are in good mood. Áwọ̀ kan tó kàn ṣẹlẹ̀, ṣé mọ̀ pé gbogbo nǹkan nílé ayé yìí tí àwọn mi ò kí ń mọ̀, obìnrin mi àwa lọ́kọ ni, ó wá lọ́kọ, ó lè má bímọ, wọ́n máa pẹ̀lú àwọn yẹn lágàn. Àwọn kan dé àtẹ́ pé wọ́n gbá kádàrà pé ó wá bímọ ni, ò ní lọ́kọ tó máa fi kú. Àwọn bá wá kúrò níbẹ̀ yẹn, wọ́n tún gba bòmíì lọ. Nǹkan tán rí níbi tán ti kúrò yẹn, tán bá gbà bí kádàrà, wọ́n máa rí tó jù bẹ́ẹ̀ lọ níbi tán lọ. Èmi wá dúró gẹ́gẹ́ bí wípé sẹ́, nígbà tí nǹkan báyìí ti yọjú níbi bíbáyìí, èmi mo ní bímọ sọ́nà méjì láyé mi. Ọmọ 26 years nowadays, sisi ní nílé yẹ, sisi gidi tí ò tí máa rí. Ẹ wá wo 26 years, ẹ wá èjì mi ń sìn. Mo bọ́ náà dá májẹ̀mú ẹ̀ ní pé mi ní lọ́kọ méjì débi pé màá sọ pé mo fẹ́ bímọ. Adégan tí mo ní àjọgbé àjọgbé o, torí mo ti wò wípé à irọ́ sóyún ni mo fẹ́ ní ni ọmọ mi ti ń bímọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí là ń bá ká? Obìnrin mi, bùkátà ọkùnrin ló máa máa gbọ́. Tó bá bólówó rìn, tó lọ́n bá kọ́ kó máa help ẹ, ló máa help ẹ. Kó máa bólówó 20 rìn, tó máa sọ pé bùkátà tó fẹ́ máa gbọ́ ẹ ló máa máa gbọ́. Wàhálà àṣírí ẹ máa máa bò, wàá máa gbọ́ tẹ́nìkan kò dẹ̀ ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ọ̀pọ̀lọpọ̀ nínú obìnrin kò yé wọn, eléyìí ò dáa, mo yọ kúrò, mo tún lọ síbòmíì, tó máa fi fọ́kọ 20, ò ní rí tó máa tẹ́ ẹ lọ́rùn, nítorí pé o ò fẹ́ gbà ìpé kádàrá wípé o wá bímọ ni, ò ní lọ́kọ. Ẹlẹ́ẹ̀kejì, nípa pé ìtẹ̀síwájú láàrin àwọn obìnrin, èmi rí wípé àwọn obìnrin nígbà míì, nǹkan tẹ́mi rí tó máa ń ṣẹlẹ̀ ni pé ní lágbájá jù mí lọ, mo jù lọ, ó ṣe gbá, ó ṣàwò. Tábà tí máa wọn nǹkan yẹn kúrò nípa ká máa jà sọ́jú orí, ìtẹ̀síwájú kò lè ṣe kí ni, kò ní fẹ́ sí. Ìwọ̀nba ni kọjú orí mọ̀mọ́. Ìwọ yìí, nǹkan tó tó kò dìgbà tó bá sọ kó tó mọ̀ pé alágbájá ó kọjá bẹ́ẹ̀ ṣe ń ròyìn o, ó kọjá bẹ́ẹ̀. Ó dáa náà, àwọn mẹ́rin fẹ́ máa bá Alhaji Wasiu Alabi jà sọ́jú orí ń sìn. Mo ṣe àwọn tó ń sọ náà pé kò tọ́ iye ọjọ́ orí wọn yẹn, gúgúrú nìyẹn, káwọn máa rún lọ. Fọjọ́ orí ọkùnrin ni wọ́n náà. Kò sí ayé ìgbà tó ọmọ 13 years ń bímọ lóbìnrin. Ọmọ 13 years ọkùnrin ò lè bímọ náà. Ẹ understand? Ọmọ 13 years lọ́kùnrin kò lè bímọ, ọmọ 15 years ọkùnrin ò lè bímọ. Mo ti rí ọmọ 17 years náà tó bímọ, tó dẹ̀ súnmọ́ mi dáadáa, tó jọ́kùnrin. Láti dá èjì tán bírú ọmọ ẹ wá wà kọ́ bí wọn yẹn. Kò dìgbà tán bá sọ k'anybody tó mọ̀ yìí pé ẹni yìí tó yẹ kínní. Tó bá jẹ́ mi tiẹ̀ ní wọ́n ni mi ní bá wọn náà kọ́ máa rún lọ, kò kàn mí. Èmi ò sọjọ́ orí mi, nítorí pé tí wọ́n bá sọ náà wọ́n nígbà wọ́n máa ní kò tó bẹ́ẹ̀ náà ni. Kí wá ni mo dẹ̀ àgbàlagbà tádé pàgbàlagbà ni wọ́n ta dẹ̀ tó pọ́n wọn létí pé síbẹ̀síbẹ̀ náà wọ́n tún padà tún yẹpẹrẹ ara wọn. Ó kèé sìn, obìnrin ni yín, ẹ sọ pé jù mí lọ, ẹ sọ pé jù mí lọ, èmi ọmọjọ́ orí yín o. Ẹ wá rán mi níṣẹ́ pé à bóyá dírẹ́fà yẹn kan ló wà ń bẹ̀ yẹn, ẹ bá mi gbé kínní fún dírẹ́fà mi, mo wá gbé lọ. Nígbà tí màá máa padà gbọ́ lẹ́yìn pé mo máa ń ránṣẹ́ bíi baby ni, mo máa ń ránṣẹ́ bíi baby, ọmọṣẹ́ ọmọ mi ni. Káàtì ẹ̀ ló gbọ́dún 2 lọ́wọ́ mi, sọmọ ọdún 2 lè bímọ ni. Ẹ gbogbo àwọn embarrassment yẹn, èmi máa afford àwọn nǹkan yẹn tẹ́ pé irú ẹni yẹn tí ó fi kú kò lè hàn ever, kò lè rán mi níṣẹ́ mọ́ láyé kí n dá lóhùn, nítorí mo ti gbọ́. Èmi wá ṣe bí ẹ pé mo gbọ́, mo fi àjùlọ ọbẹ̀ yẹn mo fi hàn pé tó bá rò pé o ní crazy lórí, o rán mi níṣẹ́ kí n bẹ́ẹ̀ gbé fún yàn kan, mo dẹ̀ gbé lọ, mo wá lọ ń gbọ́ lẹ́yìn pé wọ́n máa rán mi níṣẹ́ bíi baby. Mo dẹ̀ sọ síbẹ̀, but wọ́n believe pé ní industry ta wà yìí, tẹ́ bá ti ń tẹ̀lé wọn, kán wá fi máa ṣe pé tó máa bá wọn gbé handbag. Ah ah, why? Mo láwọn tèmi náà control nínú ilé mi tí mo kó síbi iṣẹ́ káàkiri. Ó kì í sì báyìí, mi lè ti ṣọ́ọ̀bù mi. Mo bá pọ̀ ọmọ mi obìnrin, ó wà lájà, mo ní mo bọ̀, mo lọ sí program kan lọ́la, wá bá mi dó sí ṣọ́ọ̀bù yẹn. Jùmọ̀ tó wà ní off lane, ó dẹ̀dẹ̀ lálẹ́, ọmọ yẹn ló wà ṣọ́ọ̀bù yẹn sìn. Lẹ́yìn pé mo tún gba kitchen, mo tún ní ṣọ́ọ̀bù tèmi náà tún control, nítorí pé tí music ò bá lọ, gbogbo ìgbà kó ló ń lọ, kébi má pa mí, kí n má wọ́wọ́ lọ́wọ́ kí n tó jẹun. Aṣíwájú gidi ni mo tẹ̀lé o, àwọn èèyàn ni mo tẹ̀lé. Èèyàn mi ni màláìkà, èèyàn mi ni pàṣọ, èèyàn mi ní everybody wọn. Wàláì tàlẹ́ àìsàn mọ́bílá làṣíláwà.
Tí má ní mo délé aláyé lè ní mo dé náà ni wọ́n dẹ̀ máa ọ̀nà mi dáadáa. Èmi lèmi ò kàn kí ń ráyè láti pé mo fẹ́ lọ, tó dà pé ìjọ́ tí mi fẹ́ sí ṣọ́ọ̀bù yẹn, ó dà pé gbogbo tó bá wà níbẹ̀ wọ́n ti fẹ́ kó lọ ni. Màá fẹ́ débẹ̀ pé kí wọ́n kọ́ lè à alájà àgbàtẹ́ ti kó ṣọ́ọ̀bù látàárọ̀, wọ́n ti béèrè gbá, wọ́n ti béèrè awo, so iṣẹ́ ò jẹ́ ń sinmi. Ṣe rí nípa ti èèyàn ń lọ sí ṣò, ọmọ tá ń dàyàn láàmú, ó máa ń wà dáadáa, ó máa ń wà dáadáa ní ìgbà kan rí. Ṣùgbọ́n nísìn, ọmọ ta tó bá lọ ń béèrè owó lọ́wọ́ olórin gan sìn, wọ́n dẹ̀ pé bóyá ó ṣe bọ́ ta, bóyá bí àwọn Alhaji Pasuma yẹn lè dà wọ́n láàmú, wọ́n lè béèrè owó lọ́wọ́ wọn, torí wọ́n mọ̀ pé wọ́n lè wá bẹ́ẹ̀ mi irú ẹ̀ kémi fún wọn o. Because mo lọ sí show kan ní December, no, last month 15 ní Ìkirè. Mo lọ sí show yẹn, wàláì tàláì, mo sọ fún wọn pé ibi tán bí mi sí tán wò mí dàgbà lélẹ́yìí, tó mọ̀ tá kan bá yọjú, máa sọ fún pé ṣé nílẹ̀ bàbá mi tán bí mi sí èké mi náà tó ti wá máa sanwó. Wọ́n ti gbogbo wọn ti sara wọn jọ sẹ́yìn stage, ọlọ́dẹ̀ bá wọn ṣe mo ṣe ń lọ báyìí, wọ́n wò mí lọ wọ́rọ́wọ́ ni. Èmi ti kọ́ sínú orin pé ibi tán jọ bí wa sí leléyìí, kí nǹkan mọ̀ rò pé bóyá nǹkan kan èmi ò ní fún ẹ o, kò possible kí tún máa sanwó lẹ̀ nílẹ̀ ibi tán bí mi sí, mi ní san. Ó wà àwọn máa rí àwọn challenges yẹn dáadáa tó jẹ́ pé nísìnyí gan, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa dì káká, máa wọ jeans pé torí pé tó bá happen, èmi gan lè gbéra, máa lè sáré. Ó ti ṣẹlẹ̀ sí mi dáadáa. Mo lọ play níbì kan ní Ọlọ́runṣògo ní Ìbàdàn. Ó jẹ́, hey, mi ò lè gbàgbé táyé máa fi tán. Láti oko fílì bíbá iná ti gbé mi lọ sí ṣòro yẹn. Agbádá alágbádá náà wọ̀ fún wọ́n wọ̀ fún mi kúrò níbẹ̀ yẹn. Ó sì lè máa ṣẹlẹ̀ níbẹ̀ báyìí, èmi ò mọ̀ o, nítorí ìdálù òun ìṣèlú. Mo pé artist kan ní December 20, ó ṣẹlẹ̀ sí Wálé Àyìndé Tẹ̀kọ́mà, òní mo gbé lọ sí, òní mo pè fún ṣòro yẹn. Ebi mo ti sìn tán, àwọn ọmọ tàti ẹ̀ wọ́n ti ẹ̀ wọ́n ṣe kíní màmú àbàṣọ mo ní à ohun gbogbo eléyìí, ìwọ tó ẹ pé ọmọ iye tó ná lórí stage yìí, àlùwá ló wá fẹ́ fún ẹ, ó nídìí àti disturb ẹni yìí. Ó dẹ̀ gbọ́ sí mi lẹ́nu, aláàjì yìí dẹ̀ lọ àṣẹ ní the other gate lọ́hùn, wọ́n lọ dúró tí máa yìí. Fóònù tèmi dẹ̀ ti sọnù ní pàtí yẹn, ìmọ̀ ibi tí mo sọ fóònù yẹn sí. Ó ti wá ń pè mí, kò sí fóònù lọ́wọ́ mi. Ìgbà tó wá di ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, fóònù tèmi bí ilé pé ó ti sọnù, àti èèyàn kan ló bá mi mú fóònù ẹni yẹn gangan gangan, òun lè ní jùnú tí mi ò mọ̀. Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ wá dé, mo ní ah, mo dágun. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní mo ti sọ fóònù ẹnu. Ó lọ́wọ́ mi, ó wọ́ tó ní fóònù mi wà. Mo á débẹ̀, mo bá 20 minutes call tí ẹ̀ wá bẹ́ẹ̀ tẹ̀lé wọn, àwọn pè padà. Mi Aláàjì Wálé, mo believe pé mo sọ fóònù mi, mọ̀ pé fóònù mi ò sọ báyìí báyìí. Ah, ó ní bọ̀bọ́ yẹn sọ fáwọn lé ní o. Ah, kìíní yẹn dùn mí. Mo wá pe ọ̀bọ yẹn, mo ní why tó jẹ́ wo ló ń ṣerú eléyìí fún mi látòdìdí Ìkẹjà wá síbí? Èló ni mo fún? Ìfẹ́ ló ní ìnà, ṣé kò jẹun nílé ẹ̀kọ́ tó wá síbí? Ó ní mi láìkí nǹkan tó ṣe o, tó dábàá ní ká máa wó tó ná fẹ́ ní afẹ́ tó ₦30,000, èló wa ló fẹ́ fún ẹ? Ìyẹn dẹ̀ ká 5,000, kí ló fún? Ó lóun bí olú pé nǹkan báyìí kò yẹ kó tún máa ṣẹlẹ̀ mọ́, ohun tí ẹ̀ mú ara ẹ̀ rárá. The other gate náà ti lọ dóde aṣọ pọ̀, wá lọ gbé òkúta kó máa fọ́ gíláàsì mọ́tò dẹ̀ tó ókè fọ́ bọ̀, tó bá fọ́ tí wọ́n bá gbé ẹ kó kọ́ òun bastard ló tó fòun sílẹ̀. Àwọn kọ̀ọ̀kan wọ́n sì ń ṣe, èmi náà dẹ̀ ní ìdojúkọ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bọ̀ tí Ọlọ́run kó wa yọ. Nígbà tí mo wà bí age of 18, wọ́n gbà yẹn fún mi. Ìgbà tí má ṣe tán, tí mo bá dé, ẹni já bútẹ́bútẹ́, ẹni kú bí èlùbọ́, tó bá wọlá yàrá bí, tó bá wọlá aláwòrán, títí la ó sì máa bẹ. Ṣòkòtò péńpé, ẹ̀wù péńpé tí wọ́n ń wọ̀ lẹ́wọ̀n o, tí wọ́n ń wọ̀ lẹ́wọ̀n, tó bá wọlá yàrá bí, ẹ ò ní wọ̀ọ́rọ̀ ẹ̀ láyé. Mo kọ́ wéré dáadáa. Àìmọye ọkùnrin mi tó yẹ pé olólùfẹ́ fans tó máa sọ pé òun fẹ́ jẹ́ ìgbà tó máa padà sọ pé òun gba nọ́mbà yín, á máa disturb yín lórí fóònù pé ẹ gbàdógóje mo láìkí ẹjọ́, torí Ọlọ́run, fans mélòó la wá fẹ́ fẹ́? Fans mélòó la fẹ́ fẹ́ tí máa sọ pé rárá, wọ́n lè má pè mí mọ́, irú wa gbómi, wọ́n lè má dé bẹ́ẹ̀ mọ́ ìyè, torí pé mo fẹ́ torí ẹ̀ Nígbà míì gan, èmi náà láwọn girls tẹ́pọ́n wà òkè, tó bá rí náà àwọn girls tó wà lẹ́yìn mi tó bá like, ṣùgbọ́n èmi o, mi ò lè ṣe. Kí n tara mi fún ẹlẹ́nìí kò ní kí n sì tó padà rí ẹ lọ́la, ò lè lọ. Tó bá máa lọ, ó lọ náà ni. Tó bá dẹ̀ máa dúró, wà dúró. Ṣùgbọ́n èmi lòun fẹ́ wá tara mi fún torí pé kí ni àwọn kà kún gbéraga pé mo ní mi ò ní gbéraga. Mo ti gbọ́ tipẹ́ pé kò ń ṣe gbogbo anybody náà lè máa gbára yín kalẹ̀ fún. Tẹ́ ẹ bá ṣe náà, tó bá sọ pé bẹ́ẹ̀ ni àti dìde yín wà, tó bá pé bẹ́ẹ̀ kọ́, ó jẹ́ lọ́ntì ẹ̀ nìyẹn. Sàárẹ̀ wa máa wò ó nílé sún ẹ máa wò ó lọ́ọ̀kan, á dàbí pé kí n parú ẹni bẹ́ẹ̀ ni. So torí ẹ̀ n tó bá kú ní jẹ, má wulẹ̀ fi rún mi òun rìn nínú ìrìn àjò yẹn. Nǹkan tí kálukú bá fi blend ara ẹ̀ ló máa wà ń pa ẹ̀. Èmi ò mu nǹkan kan o, mi ò mu ọtí, mi ò mu sìgá, mi ò dẹ̀ kí n mu gbó. Ṣùgbọ́n kí n má parọ́ fún yín, ní ọdún kan mo lọ play ní Olúbọ̀ Town ní Abẹ́òkúta. Inú oko Abẹ́òkúta ni show yẹn wà. Wọ́n gbé mi lọ láti Pákó bus stop ní Ìgàndò Road. Producer mi, ibikíbi tẹ́ bá wà lẹ́nu, Ọlọ́run á bá mi gbọ́ wọ́n yín sókè, nítorí fújì yẹn nígbà tí mo dé kórùn sí mi ìfẹ́ kọ́ mọ́. Wọ́n tí mo bá ti wá ń fọṣọ báyìí, máa máa kọrin. Bọ́dá àwọn bá mi pé Adépéjú kọrin, àwa máa dìde gẹ́gẹ́ bí adviser fún yín. Àwọn àpè ọ̀bọ kan ní Olúborí Adébáyọ̀, ó wà ní Ìjẹ̀bú. Mo kàn lọ ṣíṣó ẹ̀, wá ti play dé àgbẹ̀ microphone fún mi. Gbogbo ìgbà mo máa ń sọ Olúborí lẹ́nìí, olóyin ní Ìjẹ̀gùn, olóyin ní Ìgàndò, olóyin ní gbogbo Àlímọ̀ṣọ́. Pọ̀pẹ́ ẹ̀ ń gbowó lágbo Jímọ̀ jẹ́ nọ́mbà wà jẹ́ pé ó máa ń fààyè sílẹ̀ pé Adépéjú ọyá máa bọ̀. So tí láti yẹn lọ, Adépéjú náà wá ń gba ṣó tèmi. Wọ́n lọ play níbẹ̀ yẹn, àtọ́sán pé Adépéjú, hey, so máa lè fèsì àwọn èrò yìí báyìí. Mo ní kí adẹ̀gbà, mo gba làlátẹ̀ débẹ̀ ni àbí mẹ́ta, 3 days mo lọ làlátẹ̀ lọ play, wá sí lọ sí àtẹ̀rúwà náà, padà wá sábẹ́òkúta. Mo ní kí wọ́n fẹ́ ṣe báyìí nítorí àwọn òyìnbó wọ́n pọ̀ mẹ́yàn. Tẹ bá rí ìgbà wọn kọ́ débẹ̀ tí mi ò ráwọn boys mi, mo ní à nǹkan mà ti ṣe mí, torí mi kó boys lọ sí làlátẹ̀, boys àwọn artist mi ni mo lò. Mo wá bá òrùlé yẹn mẹ́fà gbẹ̀yẹn kọ́kọ́ bá mi nínú jẹ́ pé ṣé bí ta ti wá fẹ́ kọrin náà ni eléyìí báyìí? Hey, ọ̀nà ìjà rówó. Wọ́n padà lọ sábẹ́òkúta tó kò sí network láti lọ pa àwọn boys mi. Àwọn á sọ mi láti Èkó yẹn pé wọ́n ti lọ bá wá padà dólúbọ̀, mo bá gbogbo wọn. Wọ́n á pè mí sẹ́yìn pé Adépéjú wá fà nǹkan díẹ̀. Mo ní sẹ́mi ní ya wèrè sá tí mo bá mu nǹkan yìí? Ó lè ya wèrè, àníjẹ́ kó mu púpọ̀. Òun náà bá bọ́ sẹ́gbẹ̀ẹ́ school yẹn. Tí n bá nílà yẹn ni kí n máa tọ̀lọ̀ torí live cassette ọjọ́ yẹn, mo jókòó, mo ṣe mi mo ṣe live cassette yìí. Mo ń gbọ́, inú mi dùn pé ẹ́ ṣé mi ni mo kọrin bí eléyìí? Ṣùgbọ́n tí n bá ní kí n tẹ̀lé ìlànà ọjọ́ yẹn, ọmọ máa bá nǹkan tí ò dá lọ́wọ́ mi. Nígbà torí tó wáyà mi nílè mú mára mọ́, màá bẹ̀rẹ̀ sí ní máa fa igbó yẹn níbi tẹ́ pé kò yẹ kí n ti fà. Wọ́n wá pe Ọlọ́run ní ìwọ náà gbà mí o, èmi ò fẹ́ nǹkan tán fẹ́ mi mú yìí o, mi ì dẹ̀ fẹ́ máa mú mọ́ kí n tó máa rórin kọ fẹlẹ́ dáríjì mi kó dẹ̀ jó òpin àti ìbẹ̀rẹ̀ mi ìfẹ́ mọ́. Látọdún yẹn mi ì dẹ̀ bọ́ síbì kankan pé mo fẹ́ fa igbó mọ́. Ọlọ́run dẹ̀ ń fún mi ṣe. Ah, àjọṣepọ̀ wà dáadáa. Mo wà ní former women's wing, mo wà níbẹ̀, àpọ̀ ńbẹ̀ dáadáa. Ẹ ọ̀pọ̀ orin wá yàtọ̀ ní orin wá yàtọ̀, mi lè sọ ókè ń sìn báyìí nípa ìsọ̀rọ̀ nípa ọ̀rọ̀ gbóǹsìn. Sẹ́ni tó ń mu gbó nínú wa, mo fẹ́ sọ pé mò ń wò fi kọrin ti tèmi. Èmi ò dẹ̀ kí ń mu gbó, àríkọ́ṣe mi náà ni mo sì ń lò. Mi ì wú anybody mà mọ́ ní Jímọ̀ tí mo ti dárúkọ Ìyábọ̀ tí yẹn ti lọ pé mo wò lóòótọ́ Ìyábọ̀ mu gbó nígbà yẹn, wọ́n mọ̀ mọ̀, but mo like line tó fi ń kọrin ẹ̀ tọ́lọ́ndẹ̀ gbà fún. Lẹ́yìn ẹ̀ mo tẹ̀lé Alájà Sàláwàtú Àbẹ̀ní, mo dẹ̀ tẹ̀lé ọmọ Ọ̀pẹ̀kí, kọ́lọ́n kó bá mi gbà fún níbi tán wà, kọ́mọ́ ti àjòrú òkú wọn wá sílé. Àṣíwájú dáadáa ni wọ́n, mi ìwé anybody mọ́. Mi ò ní dáwátì lọ́jọ́ nǹkan ẹyẹ ọmọ mi Adépéjú àwẹ̀ ní ìyálájẹ ọ̀gá ńlá. Wọn ò ní fanọ́dà pẹ̀sìn rọ́pò mi.
Wọn ò ní fa another person rọ́pò mi. Wọn ò ní gbé, wọn ò ní gbé ẹrù àtàbíàmọ́ òkè ń tù wò, wọn ò ní gbé káwa mọ́lé. Ẹ̀yin kété lọ fọ́nṣẹ́ o, tèmi kọ́ tàwa tọmọ làwọn jọ gbádùn ayé jíjẹ. Mo ní kẹsà máa sọ ọkọ̀ tí péjú bá ti ń pèdè, tàwọn ẹni bá ti ń sọ̀rọ̀, ẹjọ́ bí olókun bọ̀bọ̀, ẹjọ́ bí ọlọ́sà bèbí, bó ṣe ń lọ máa rí àwẹ̀ nílò olórin àsìkò tó gbámúsẹ́ o, dépéjú lo olórin àsìkò tó bá gbámú. Ẹ sẹ́rí bó ti tọ́, ìyẹn ò sí mọ́, bó ṣe gbà lókù nílé ayé, bó ṣe gbà lókù nílé dùníyàn o. Ọlọ́run ò fẹ́rọ́, ṣùgbọ́n ayé kò ti tọ́. Bọ́sán bá pọn ọ̀gànrin tó bá kí wọ́n káàsán o, wọ́n ní gbà ọgbọ́ ni wọ́n fi di mọ́lìkì máwọn ènìyàn lára, ni wọ́n ṣe ń dọjà tó ń ta warawara o. Ṣùgbọ́n parọ́ nìyí, ẹ̀tẹ́ ló mú wá bá mi. Kọ́ máa retí new record tó tiẹ̀ fẹ́ bọ́ta yìí. Èmi nìkan ni mo fẹ́ ṣe, ni mo fẹ́ ṣe. Mo dẹ̀ máa wọ studio by ending, so agreement ni tó dẹ̀ máa tó máa milẹ̀ títì lágbára Ọlọ́run. Èyí tí mo wá mẹ́nu bà lẹ́ẹ̀kan yẹn, marketer kan ló sọ wípé bó ṣe wù mí pé Alhaji Sule Alao Malaika ọ̀nà wa ní pé marketer yẹn, marketer wa sọ pé àwọn gangan náà làwọn fẹ́. Àkọ́bí mi orin ló ń kọ, Sodiq Alade Abiola, fújì yìí ló ń kọ, àjà ló wà. Ìyá mi fi lé mi lọ́wọ́, èmi náà dẹ̀ fi lọ́mọ lọ́wọ́. Ẹ̀yin artist tẹ́ ń bọ̀ lẹ́nà tẹ́ jẹ́ gẹ́gẹ́ bí onífújì, advice mo máa fún ni wípé ẹ jẹ́ ká jẹ́ ọmọ dáadáa lórí ìmúra wa, lórí ìsọ̀rọ̀ sí wa, lórí àwọn tá a bá ń bá rìn. Nítorí ìmúra ń gbà míì, ẹlòmíì àti torí pé ọmọ onífújì lòun, dreadlock tó ṣe sórí gan tó lòun gbé sórí ìdí oṣù kan gan lè má fọ̀, bàtà tó máa wà lẹ́sẹ̀ gan ní slippers gan pàápàá gan máa wò pé sóní fújì lélẹ̀. Ìwé tó máa mọ́ ẹ̀ nílè sọ pé èmi àtẹlẹ́ ìjọ ń ṣe meeting papọ̀ nínú music industry ni. Ká máa kọ fújì kò ní ká máa múra bí wèrè. Even nínú àwa tá a tún jọ jẹ́ alájẹsàáwù, mo rá àwọn tẹ́ pé wọ́n máa múra bí ẹni pé ọmọ ta ni wọ́n. Ibi tí àwọn bá dẹ̀ ti dé lágbà ẹ̀ kò tún ní pé ká tún máa múra bí ọmọ ọdún 10, bí ọmọ ọdún 1. Ìmúra yẹn, ká kíyèsí ara tí à ń mú, nítorí pé bọ́n bá ṣe múra, ojú ẹ̀rọ fún máa wò wá ń ta. Èmi ò kàn múra ẹni à o tó ti yé bẹ́ẹ̀ yẹn sìn. Mo lè rán àǹkárá ọ̀pá 4 kí n fi rán gáùn, kí n dẹ̀ gé gèlè mi lé lórí. Tẹ bá pàdé mi tẹ̀lé mọ́mọ́ pa olórin ni mí. Èmi mọ̀ lọ́kàn mi pé nǹkan tó yẹ kí n wọ̀ ni mo wọ̀ yìí. Ìgbà tá a bá múra bí wèrè kan tó mọ̀ pé olórin lélẹ̀, ṣe torí pé nǹkan ló ṣe múra bẹ́ẹ̀? No, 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 no. Ká dẹ̀ ní respect fáwọn tó wà níwájú wa. Kọ́ torí pé èmi náà ti ń di máìkì mú, ó fẹ́ máa ṣe bí Pàṣọ. Ẹ bá mi bí wọ́n léèrè, ṣébi tí Pàṣọ ti bẹ̀rẹ̀ tiwọn làwọn ti bẹ̀rẹ̀ tiwọn báyìí? Ṣébi tó bá dé náà bá dé? Àbí tí Màláìka ti bẹ̀rẹ̀ làwọn bẹ̀rẹ̀? Ṣébi tó Sùpá ti bẹ̀rẹ̀ náà bẹ̀rẹ̀? Ṣébi tán bá dé lè làwọn bá dé? Àìṣẹ́ ń bọ̀ ní kòkó tí máa kọrin ṣáájú Pàṣọ. Dìmọ̀ tán ti rí ẹni ẹ̀yìn ló wà, ó yẹ kó mọ̀ yí pé ibi tó wà yẹn, bó o ṣe máa tó àwọn tí o fẹ́ dàbí wọn yẹn ló yẹ kó máa plan. Kì í ṣe pé ò tí ì jẹ́ nǹkan kan, wàá máa bounce pé à kò sí bí mi ò ṣe tó. Bàbá ńlá rọ ni o, bàbá ńlá. Èmi ò bẹ́ náà wípé kẹ́ni tó ti síwájú kó padà sẹ́yìn. Bọ́sẹ̀ wọn máa lọ síwájú, tèmi gan máa sọ wípé èmi gan fẹ́ tó wọn, mo fẹ́ jù wọn yẹn kó lè kí èmi máa lé. Èmi ò dẹ̀ kí ń sáré ẹni tó wà níwájú sáwọn tó wà lẹ́yìn mi yẹn báyìí. Òun lèmi máa ń wò, mo máa ń bẹ̀rù wọn gan, torí pé mi mọ ibi tí mo lè padà bá wọn lọ́la, torí èmi kì í kọjá àyè mi sáwọn tí ó ń bọ̀ lẹ́yìn. Ní kọjá àyè mi sí wọn o, mo dẹ̀ máa ń pọ́n wọn lé dáadáa, nítorí pé ìwà mi hàn pé àwọn máa yẹn, no, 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 wọn kì í ṣe bẹ́ẹ̀ pé wọ́n ti jẹ́ nǹkan kan. Nọ́mbà mi ni 08155021669.